Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo mẹ́ni tí mo ń sọ, mo dẹ̀ mẹ́ni tí mo ń gbé. Mo mẹ́ni tí mo ń sọ, mo dẹ̀ mẹ́ni tí mo ń gbé. Mo ní tó bá ṣe ènìyàn ló dúró, ènìyàn ti máa sọ̀rọ̀. Yínká Peters, tó bá jẹ́ ènìyàn ló dúró, ènìyàn ti sá lọ. Tó bá jẹ́ ènìyàn ló dúró, ènìyàn ti máa sì regún. Onídúró mi ẹ̀ ṣeun púpọ̀ ooo.
Onídúró mi ẹ ṣé.
Ọkọ̀ Yétúndé bèbí Barnabas.
Onídúró mi ẹ ṣé.
Tó bá jẹ́ ènìyàn ló dúró
ni wọ́n ti máa sọ̀rọ̀.
Tó bá jẹ́ ènìyàn ló dúró Àwọ̀ wẹ́ẹ̀bùrì.
ni wọ́n ti Tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Onídúró mi ẹ ṣé.
Tata Emeka, Sly Tata, onídúró mi ẹ̀ ṣeun púpọ̀ o. Sly Tata, Àwòyínká, ó ní aláàánú mi ẹ̀ ṣeun o. Tó bá jẹ́ ènìyàn ló dúró, ènìyàn ti máa sọ̀rọ̀. Tó bá jẹ́ ènìyàn ló dúró, ènìyàn ti sá lọ. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sì regún. Onídúró mi ẹ̀ ṣeun o, Sly Tata.
Onídúró mi ẹ ṣé. Onídúró mi ẹ ṣé.
West Prince, tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sì lè kú. Onídúró mi ẹ̀ ṣe wù. Ọlọ́run tó tóbi ni Ọlọ́run bàbá. Ọlọ́run tó tóbi yíká Ọlọ́run bàbá, torí pé ayé ò bá ìgbà mi fìkà. Àwọn ẹrú náà Lukman. Ó bá yẹ ṣàkó tí ti sẹ̀. Ọlọ́run tó Ọlọ́run bá. Ọlọ́run tó tóbi, Arúnà mi, ẹbí Lukman mi, bá mi tọ́jú wẹ́ẹ̀pẹ̀ tí mo bá ròde, bá mi tọ́jú bàbá èmi ká màmá rẹ̀, irun ká mi, kò ṣe mo dúpẹ́, yíká mi Peter ọkọ̀ Yétúndé bèbí. Ọlọ́run tó tóbi, West Prince, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò bá mọ́ o, ó fọ́run ṣe ibùgbé rẹ̀ o, ọ̀run ò bá mọ́ o, ó bá yẹ ṣàkó tí ti sẹ̀, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà o.
Ọlọ́run tó tóbi.
Yínká o.
Ọlọ́run bàbá.
Akẹ́yẹ́ tí màmá Yétúndé.
Ọlọ́run tó tóbi.
Arúnà.
Ọlọ́run bàbá.
Ẹ bá mi pẹ̀lú kú mọ́nù.
Ayé ò bá
Ayé ò bá o. Ọ̀run ò bá o.
Ó bá yẹ ṣàkóso ti sẹ́.
Ọlọ́run tó.
Ọlọ́run bàbá.
Arúnà bàbá kékeré ọmọ bàbá ńlá o. Bàbá kékeré ọmọ bàbá ńlá. Àwọn eléyìí, àwọn Super Eagle players ṣe báwọn náà ń bẹ níbí. Wọ́n ní bàbá kékeré ọmọ bàbá ńlá o.
Bàbá kékeré ọmọ bàbá.
Wọ́n ní ta ní bàbá mi, Ọlọ́run ní bàbá mi o.
Bàbá kékeré ọmọ bàbá ńlá.
Èmi ti lọ́lọ́run lẹ́yìn mi, lọ́kàn mi ṣe balẹ̀ dẹ́dẹ́dẹ́dẹ́.
Bàbá kékeré ọmọ bàbá ńlá.
Ẹni tó bá ti lọ́lọ́run Gbogbo ló ti ní.
Bàbá kékeré ọmọ bàbá ńlá.
Ọlọ́run bẹ́ẹ̀ lẹ́yìn mi lọ́kàn mi ṣe balẹ̀ dẹ́dẹ́dẹ́dẹ́.
Bàbá kékeré ọmọ bàbá ńlá.
Ẹ bá mi pé Tata Emeka, Russia ló ti gbé pàwó wálé.
Bàbá kékeré ọmọ bàbá ńlá.
Tata Russia ló ti gbé pàwó wúfà.
Bàbá kékeré ọmọ bàbá ńlá.
Tàtà ò ṣe ẹ̀kí Emeka.
Bàbá kékeré ọmọ bàbá ńlá.
Èèyàn yìí Kámi Peters ní ooo.
Bàbá kékeré ọmọ bàbá ńlá.
Nígbà gbogbo Moscow ó ṣe mọ̀ dúpẹ́ dúpẹ́ dúpẹ́.
Bàbá kékeré ọmọ bàbá
Ó yá jẹ́ kán máa jẹ́ kán máa.
ńlá.
Yínká mi Peters jẹ́ kán máa jẹ́ kán máa. Ọkọ̀ Yétúndé wọ́n bẹ́ ni wọ́n bẹ́ ni wọ́n bẹ́ ni ọ̀yà ni. Sọ fún wọn pé wọ́n fẹ́ jẹ wọ́n fẹ́ jẹ.
Wọ́n fẹ́ jẹ ìyá ni.
Yínká Peters mo ní ọ̀rọ̀ rẹ̀ tó sọ tẹ́lẹ̀ kò tí ì tó rárá rárá. Àní lọ́rọ̀ rẹ̀ sọ mọ́ ọba májòrí. Ọkọ̀ Yétúndé Barnabas ọ̀rọ̀ rẹ̀ tó sọ tẹ́lẹ̀ kò tí ì tó rárá rárá.
Àìní lọ́rọ̀ rẹ̀ sọmọ ọba májòrí.
Sọ fún wọn wípé ìwọ kọ́ Ọlọ́run mi, ìwọ kọ́ Ọlọ́run mi yóò.
Ìwọ kọ́ Ọlọ́run mi. Ìwọ kọ́ Ọlọ́run mi.
Emeka ìwọ kọ́ Ọlọ́run mi tàtà, ìwọ kọ́ Sly Tata Ọlọ́run mi yóò.
Ìwọ kọ́
Ọlọ́run mi, ìwọ kọ́
Ọlọ́run mi.
Ìwọ kọ́ àwárí bẹ́ẹ̀ lọ́dọ̀ mi, ó sanwó aláyọ̀ sígá òdì global legend. Àwárí náwó ẹni tí mo bóyá lè mọ́ ìwọ màmá rárá Ọlọ́run màmá ní o Sly Tata.
Ìwọ kọ́ Ọlọ́run mi.
Àwárí
Ìwọ kọ́ Ọlọ́run mi.
Nítorí yóò ti mú ẹ gbàgbé gbogbo rẹ̀ Sly Tata.
Ìbànújẹ́ gbàgbọ́.
Tata Emeka ó ti mú ẹ gbàgbé gbogbo rẹ̀ pátápátá.
Ìbànújẹ́ gbàgbọ́.
Wẹ́rẹ́ ló bá ẹ ṣe.
Àṣewẹ́rẹ́ ní Olúwa.
Èèbà ọba tí mo
Kò tó jẹ́.
Àṣewẹ́rẹ́ ní Olúwa. Ọba tí mo pè wẹ́rẹ́ ló bá mi ṣe. Àwárí ná mi lówó.
Ọba tí mo kò tó jẹ́.
Emeka Tata. Russia ló ti gbé pawó ẹ̀ o. Ó ní I never knew he would favor me this way. I never knew he would favor me this way. I never knew he would favor me this way. Favor me this way. Thank you, Jesus Emeka.
I never knew you will favor me this way. I never knew you will favor me this way. I never knew you will favor me this way.
Favor me this way.
Thank you, Jesus.
Emeka, oh Lord, I am very, very grateful for you have done for me able. Oh Lord, I am very, very grateful. Bámi tọ́jú ẹ̀pọ̀ yé lóní tèmi, oh Lord.
Oh Lord, I am very, very grateful.
For oh Lord, oh.
Lord, I am very, very grateful. I say thank you, Jesus.
Ọmọ jọ sẹlẹsẹ àbí mọ́ kébù látọ̀run mímọ́. Àwọn ẹ̀pọ̀ ọmọ jọ sẹlẹsẹ àbí mọ́. Àwọn fàyọ. Ẹni tó ta ló lè kọjú ẹni tó lọ́rùn ṣe sí rẹ̀.
Hallelujah, mo dúpẹ́.
Hallelujah, mo dúpẹ́.
Emperor, àwọn ẹ̀bùn mi o. Tata èmi kan, hallelujah, mo dúpẹ́.
Hallelujah, mo dúpẹ́.
Mo dúpẹ́ lọ́wọ́ Jèhófà.
Hallelujah, mo dúpẹ́.
Òré tí bàbá ṣe fún mi.
Hallelujah, mo dúpẹ́. Hallelujah, mo dúpẹ́.
Òré tí bàbá ṣe fún mi.
Hallelujah, mo dúpẹ́.
Lórí ẹ̀yin ni bàbá, ó tó bàbá. Ọlọ́run ni bàbá lórí ẹ̀mí kàyé o.
Ẹ̀yin ni bàbá,
Tó tó bàbá.
Ẹ̀yin ni bàbá.
Ó ní Ọlọ́run ni bàbá tó tó bàbá. Ẹ̀yin ni bàbá tó ju gbogbo rọba.
Ẹ̀yin ni bàbá, gbogbo bàbá. Ẹ̀yin ni bàbá, gbogbo bàbá.
Èmi ka Ọlọ́run ni bàbá tó tó bàbá. Láì bàbá tó náwó lọ́wọ́.
Ẹ̀yin ni bàbá, gbogbo bàbá.
Ẹ̀yin ni bàbá.
Gbogbo bàbá.
Kátó dára yé lẹ́yìn tí ń bẹ. Kátó dárùn lẹ́yìn tí ń jọba. Láì bàbá ẹkí èmi kan ó fọpẹ́ fọlọ́run ọba lórí ayé rẹ̀ o. Ó ní if not for God, where I for dey? If not for God, who I for be? Olórí ayé gbogbo tó sọ̀nà mi ní rere. Ọlọ́run ní bàbá tó jù gbogbo lọ́ba.
Ẹ̀yin ni bàbá, gbogbo bàbá. Ẹ̀yin ni bàbá, gbogbo bàbá.
Bàbá Olúwọ̀run o. Abíọ́lá Amẹ́ríkà connection Bíọ́lá òyìnbíyìgì àtẹ̀rẹ̀ rẹ̀ káyé ọ̀kan ṣoṣo àjànàkú tí máa yé kìjikìji wá bá wa gbé o wá sọ ọmọ rẹ lógo wá bá wa gbé.
Wá bá wa gbé o, wá sọ ọmọ rẹ lógo.
Ọlọ́run Wá bá wa gbé.
Wá bá wa gbé o, wá sọ ọmọ rẹ lógo.
Ẹ̀mí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.